Tán kámẹ́rà.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين ولا عدوان إلا على الظالمين. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kẹ́, àlékún gẹ̀, kó máa bá Ànábì wa Muhammad, kó máa bá wọn ará ilé Ànábì wa Muhammad, kó máa bá wọn sàábé Ànábì wa Muhammad. Kíkẹ́ náà kó wá ṣán gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ kó fi dọ́dọ̀ bàbá Maulana Sheikh Adam Abdallah Al-Aluri. Àlékún kẹ́ Ọlọ́run, àlékún gẹ̀ kó máa bá Al-Allamatu Sudani àtàwọn arúgbó wọn méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn ọmọ kéwú, àtàwọn àlùfáà tí bàbá Maulana Sheikh Adam tí wọ́n gba mímọ̀ lára wọn, àtàwọn ọmọ kéwúrí tí wọ́n ti lọ, kọ́lọ́n kó bá kẹ́ ogun alápapọ̀. Bàbá Maulana Mudirul Markaz, ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, Ọlọ́run bò ní jí ó fi yín lẹ̀. Bí gbogbo aráyé tí wọ́n bá ti rí báyìí, gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ máa ń retí. Gbogbo ayé ń retí sálámà yín sà, akramakumullah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu.
Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn Almustaqimu Billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn Almuhaddith kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Kí Ọlọ́run kí ó jẹ́ ká rí bàbá pẹ́. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa, ibẹ̀ náà ni a wà lórí Madil Markaz, hadiruhu wa mustaqbaluhu. Ẹ ti kọ́ wa ní ẹ̀kọ́ tí ó pọ̀. Lára àwọn ẹ̀kọ́ yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè míì tó ti máa ń jáde. Ẹ ti kọ́ wa nípa báwo ni a ṣe ka ọdún, báwo ni a ṣe ń ka oṣù, kí ni máa yí lẹ́gbẹ̀ẹ́ ra wọn tí a fi ń rí ọjọ́. A wá bá débi pé a kúrò nínú ọdún tó kọjá 2025, a bọ́ sí 2026. Ibi tí ìbéèrè ti fẹ́ jáde náà ni pé àsìkò báwo lèèyàn ti lò, báwo lèèyàn ó ṣe wá ṣe accountability yìí tó lò kọjá àtẹ́lẹ̀ tó wọ̀ yìí, báwo ni gbogbo ó ṣe balance papọ̀? Akramakumullah.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah.
Sallallahu alayhi wa sallam.
Wa ala alihi wa man wala.
Anakumullah.
Alwaqtu ní tá à ń pè lásìkò, ó dà gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná ni.
Naam. Bí mọ̀nàmọ́ná.
Bẹ́ẹ̀ ni.
Akramakumullah.
O ò lè rí gbámú, o ò dẹ̀ lè rí dá padà.
Wow.
O ò lè rí dá dúró.
Akramakumullah.
So àsìkò tá a wà lápèjúwe, àsìkò tá a wà yìí, nǹkan tá à ń ṣe nìyí. N tá à ń ṣe yẹn la máa fi mọ àsìkò yẹn wípé mo lo àsìkò yìí fún nǹkan báyìí.
Akramakumullah.
O ò lè rí dá dúró. Tó bá dẹ̀ ti lọ tán, kò ṣeé pè padà.
Allahu akbar.
So àwọn kinní yìí, ok, markazi la wà.
Akramakumullah.
Akramakumullah.
A ní pé gbogbo nǹkan tá a bá fẹ́ sọ, o ò lè rí sọ.
Naam.
Tó bá yẹ pé markazi ni ọ̀rọ̀ ẹ̀sìn.
Akramakumullah. Bẹ́ẹ̀ni. Markazu Ta'lim al-Arabi al-Islami.
Ọlọ́run sọ fún wa wípé Bismillahir Rahmanir Rahim. Inna salata kanat ala al-mu'minina kitaban mawquta.
Ala
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا اطمأننتم فأقيموا الصلاة إن الصلاة كانت على المؤمنين كتابا موقوتا.
Kitaban mawquta.
Akramakumullah.
Wákìtù nìyẹn. Alwaktu. So a ti ṣe lọ́ràn èèyàn kan tó yá sí pé ó lásìkò. Kì í ṣe pé ńgbà tó bá wọn ẹ̀ ló fẹ́ kì í.
Akramakumullah. Wọ́n di àwọn ìrun yẹn mọ́lẹ̀ pẹ̀lú àsìkò kọ̀ọ̀kan.
Ìrun Àsìkò ni àsìkò kọ̀ọ̀kan.
Akramakumullah sir.
So ẹlòmíràn á ní, ah, kò sáago ńgbà yẹn. Bẹ́ẹ̀ ni.
Àwọn onífíkíwù ṣiṣẹ́ tó pọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ fíkíwù dẹ̀lílì o, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn onífíkíwù, àwọn fùkọ̀há, wọ́n ṣe iṣẹ́ tó pọ̀.
Akramakumullah.
Gbogbo ẹ̀ wọ́n ti fàsìkò sí. Lóòótọ́ lójú ayé ànábì kò sáago,
Sallallahu alayhi
Sallam.
kò sáago.
Akramakumullah.
But báwo ni wọ́n ṣe ń kírun? So wọ́n ń kírun pé àsùbá, sọ̀látùl fájírì,
Akramakumullah.
lẹ́yìn sọ̀látùl fájírì, lẹ́yìn fájàrí, alfájírù sọ́ọ̀dìk, òun ló kan ṣubú.
Akramakumullah.
Gbogbo ẹ̀ wọ́n ó lásìkò tí wọ́n ń pè. Fájírù kazibi ó ṣáájú fájírù sọ́ọ̀dìk.
Akramakumullah.
Fájírù sọ́ọ̀dìk ló ṣáájú ṣubú.
Ó tó tẹ̀léra wọn.
Ó tó tẹ̀léra wọn ni. So tó bá di àsìkò kan wọ́n ń pè ní duha. So duha yẹn òun yàtọ̀ sásùbà. Tóòrùn bá ti gòkè díẹ̀, òun ni duha.
Akramakumullah.
So zuhur bẹ́ẹ̀ náà ni, asir bẹ́ẹ̀ náà ni,
Akramakumullah.
Magrib bẹ́ẹ̀ náà ni, ìṣáì bẹ́ẹ̀ náà ni. Now àwọn onífíkì wa ní pé kìí ṣe fíkì dẹ̀lílì o.
Akramakumullah.
Ó bá wọnú tíra wàá rí.
Ẹni tí ò bá gbọ́ fíkìwé náà ni ó tún máa wá dẹ̀lílù kiri.
Ah, dẹ̀lílù kí ló fẹ́ ní? So zuhur, tó bá wọnú risala yẹn yóò sọ fún wa pé yudraku zuhurani, àyílá àtàlásàrí sí wà ń ta
Akramakumullah.
bí idraki raka'ataini qabla al-ghurub.
Akramakumullah.
Fíkíù nìyẹn.
Akramakumullah.
Waqtul qada, waqtu ikhtiyari, waqtu qada'i, waqtu dọ̀rúrí.
Akramakumullah. Akramakumullah.
So mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló wà fún àwòkọ́ tùrùn kọ̀ọ̀kan, yàtọ̀ sí Magrib.
Akramakumullah.
Magribi ló kéré jù, lásìkò ẹ kéré jù. Tóòrùn bá ti wọ̀, Magrib nìyẹn. Àsìkò tó kéré yẹn ni pé nǹkan tó máa fi dá ajá àti kòkò mọ̀ wípé ajá ló ń lọ yìí, ìkookò lélẹ́yìí, Magrib ó ti kọjá,
Akramakumullah.
ìṣáì ti wọlé.
Àsìkò yẹn kúrú.
Bẹ́ẹ̀ ni, àsìkò yẹn ló kúrú jù.
Akramakumullah.
Àsìkò ṣáì ló wá gùn jù. Látàsìkò yẹn tí ó bá ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, ìṣáì wà títí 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 di fajirul kazib.
Akramakumullah.
So ó ní ẹ̀
Akramakumullah.
ó ní àwọn ọjọ́, ojú ọjọ́ bí wọ́n ṣe ń pè é. So ojú ọjọ́ yẹn ni ṣẹ̀ríà ti gbé kalẹ̀.
Òun làwọn onífíkì gbé kalẹ̀ tí yóò máa fi tẹ̀lé àsìkò kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni. So zawal, zawali shams, òun ni zuhur.
Akramakumullah.
Òjìji ẹ tó jìjì ẹ tó bá dúró báyìí, tó jìjì ẹ ṣe déédéé ẹ, àyílà ò tí tó.
Allah.
Àyílà ò tí tó. Ó dìgbà tó bá yẹ,
Tó bá yẹ àtàrí.
Tó bá yẹ àtàrí.
Akramakumullah.
So làyílà tó. Aago kan lọ́dọ̀ wa bí báyìí, kò sí nǹkan tó ń jẹ́ àyílà aago kan. Kò sí. Òòrùn wà látàrí.
Òjìji máa parẹ́ mọ́ yàn lára.
Òjìji máa parẹ́ mọ́yàn lára ni.
Àyílà ò tí tó.
Àsìkò zúrí ò tí ì wọlé.
Rárá rárá, kò ì wọlé. So àsìkò zuhur yóò yẹ déédéé aago 2 lọ́dọ̀ wa ń bì, òun ni òun làyílà.
Akramakumullah.
Akramakumullah.
Bó ṣe wà nìyẹn. So àyílà wa wà wákìtù tìyárí ẹ̀, wákìtù dọ̀rúrí, wákìtù kọ̀dọ́yí. Kọ̀dọ́wù yẹn ó sì máa bá a títí títí tó fi kí rákà méjì fọkànbalẹ̀
Qabla al-ghurub.
Kóòrùn tó wọ̀.
Akramakumullah.
Àyílà wa ń tà ó ìjẹ́ gbèsè.
Gbogbo gbìyànjú yìí làwọn onífíkìwì ṣe.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, so wákìtù nìyẹn.
Anakumullah.
Wọ́n á bá ń wo kí ni a níbi wákìtù.
Anakumullah.
Akramakumullah.
Aha.
الثاني قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يتقارب الزمان.
Náà lè yẹn kọ́. Ó jẹ́ máa nìṣó náà. Máa wò ó.
أكرمكم الله.
Wákìtù tá à ń wí,
Naam.
Alukurani wa sọ wákìtù sọ̀láàtì.
Akramakumullah.
Kò fagosi àyílà, àlásàrì, kódà kò dárúkọ ẹ̀ wípé àyílà ni o, àlásàrì ni o.
Bẹ́ẹ̀ni sà.
Ó ní bismillahir rahmanir rahim, akimi sọláta liduluki shamsi ila gasaki layl wa qur'ana alfajiri inna qur'ana alfajiri kana mashhud.
أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر.
Àrí pé gasaku layl yẹn, ìṣáyì ó wọ òru, òru di gasaku, so títí dáṣùbà fajirul kazi.
وقرآن الفجر.
Wa qur'ana alfajiri, àṣùbà nìyẹn.
إن قرآن الفجر كان مشهودا.
Ìkan nìyẹn. Akimi sọláta tọrafẹ́yì nàhárì, tọrafẹ́yì anahar.
Akramakumullah sà.
أكرمكم الله.
Tọraful awwal.
أكرمكم الله.
Òun ni zuhur.
أكرمكم الله.
Tọrafu sani òun ni asr.
Akramakumullah.
Tọrafẹ́yì nàhárì.
وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين.
Bàtúnkà.
وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل إن الحسنات يذهبن السيئات ذلك ذكرى للذاكرين.
Tọrafẹ́yì nàhárì.
وأقم الصلاة طرفي النهار
Gbẹ̀rún dúró. Létè tí ọ̀sán méjèèjì.
وزلفا من الليل.
Àti ní alẹ́ lóru.
إن الحسنات يذهبن السيئات.
Torí gbogbo dáadáa tó bá ṣe yóò máa pa àìdá rẹ́.
ذلك ذكرى للذاكرين.
No, naam, ìyẹn nìyẹn.
Àti rí zúrí àti asiri ń bẹ̀ wọ́n.
Aha. Wàlífàjírì wàláyà lè ashir.
Akramakumullah.
والشفع والوتر.
Aha. Àṣùbà nìyẹn.
Akramakumullah.
So bó ṣe wà nìyẹn. Naam.
Ẹ ti wá ṣàlàyé àsìkò àti ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo ohun téèyàn bá ń ṣe lọ́wọ́, òun náà ni ó máa fi dá àsìkò rẹ̀ ń pé tí mo ṣe lásìkò yìí nì.
Bẹ́ẹ̀ni.
Ibi ọ̀rọ̀ accountability ni ibi tí a fẹ́ kẹ́ ẹ lọ sà.
Ok.
A lo àná nísìn, Èyàn ó jókòó wípé kí ni mo fà náà mi ṣe, àárọ̀ èní tuntun mọ́, kí ni mo fẹ́ fi ṣe gẹ́gẹ́ bá a ti lo ọdún tó kọjá àti ilé ìta tún mú yìí. Akramakumullah.
A lo ọdún tó kọjá.
Náà.
Ọdún yẹn ò lè padà wá mọ́.
Allahu Akbar. 2025.
2025 kò lè padà wá mọ́.
Anakumullah.
Ó lọ nìyẹn.
Akramakumullah.
Lílọ tó lọ yẹn, kí ló fi ṣe? Dáadáa wo ló ṣe?
Allah.
Aburú wo ló ṣe? Títa ló bàjẹ́? Títa ló tún ṣe? So ìyẹn bó bá jẹ́ kéèyàn mọ̀, o gbọ́dọ̀ mọ̀ lọ́dọ̀ ara ẹ̀ pé nǹkan tí mo fi ṣe rèé, nǹkan tí mo fi ṣe rèé, nǹkan tí mo fi ṣe rèé.
Allahu Akbar.
Al-aqilu yuhasibu nafsahu qabla an yaluma ghayrahu.
Onílàákàyè.
An-nasu salasatu anwa.
Ẹ̀mí mẹ́ta ni.
An-nasu salasatu anwa.
Èèyàn mẹ́ta ni, ìran mẹ́ta lèèyàn.
Al-awwal.
Àkọ́kọ́.
Al-aqilu.
Onílàákàyè èèyàn.
Yuhasibu nafsahu qabla an yaluma ghayrahu.
Ṣáájú kó tó máa búyàn, kọ́kọ́ bú rẹ̀. Onílàákàyè ò ní bú rẹ̀, kò ní búyàn, ara ẹ̀ ni ó kọ́kọ́ máa bú.
Athani.
Torí yóò wo àléébù wo ló wà lára òun ni ó máa fi bú rẹ̀.
Athani.
Ìran kejì.
Al-jahilu.
Aláìmọ̀kan.
Yukhasimu al-jami'a.
Gbogbo èèyàn ni ó bá jà.
Li'annahu la yara khata'ahu.
Torí pé kò òun ò ní rí mistake ara ẹ̀, mistake ẹlòmíì ni ó máa rí.
Wathalithu.
Ẹlẹ́ẹ̀kẹta.
Al-hakim.
Ọlọ́gbọ́n èèyàn.
Faqad fahima anna al-khusumata tasriqu al-umra.
Òun ó ti gbọ́ yé pé kíní òun bá wọn jà, òun bá tọ̀hún jà, ṣòkòtò ẹ̀ fò, ṣòkòtò ẹ̀ balẹ̀, irùngbọ̀n ò nírùngbọ̀n ò nígbà, ó bá gbogbo wọn jà bẹ́ẹ̀, ìgbésí ayé ẹ̀ ló ń lọ yẹn.
Fatarakaha.
Onílàkàyọ̀ wà mọ̀ pé rárá, jẹ́ ń fìyẹn lẹ̀.
Akramakumullah.
Wa mada.
Jẹ́ ó lọ, yóò ra jẹ́ kí n ra máa lọ.
Li'anna al-waqta
Torí àsìkò tó rí yẹn.
Yuhdara fil jidal.
Àsìkò ó wọ́n ju kó máa ra láre ń bi à ń fa, à ń jiyàn, à ń fa ìyàn jà.
Akramakumullah.
So onílàkàyè ni ó ṣe yẹn. Àmọ́ ẹni tí ò ní làákàyè yóò kàn máa wò pé ok, ó ti ṣe mistake, ah, hátọ́wù hátọ́wù, kò lo lárúbáwá dáadáa, lárúbáwá ló ń lò ní, ṣé lárúbáwá lè dé ẹ? Ó sọ lárúbáwá dáadáa, nǹkan tó yẹ kó rán kó ó wà ńlẹ̀ o.
Ìyẹn ló jókòó tì lásìkò fi lọ.
Ìyẹn ló jókòó tì lásìkò fi lọ, ọjọ́ ayé ẹ̀dẹ̀ lọ bẹ́ẹ̀.
Allahu Akbar.
ومن البلية عزل من لا يرعوي عن غيه وخطاب من لا يفهم.
Ẹ̀yìn minal baliya.
ومن البلية عزل من لا يرعوي
Oríko ẹni tó lè dá padà níbi àánú tó ń nù lọ, àdánwò ní fún ẹ.
عزله.
Kó wá gún rí ẹ̀ kúrò.
وخطاب من لا يفهم.
Ẹni tí ò gbọ́ nǹkan kan yé, kó má bá a ṣàròyé, kó má bá a wíjọ́, kó má bá a fa kínní. Ìwọ rọra máa lọ tiẹ̀, jẹ́ ó máa lọ tiẹ̀.
Kò sírú àlàyé tẹ́ fẹ́ ṣe fún, ní gbọ́ yé rárá.
Kò sírú àlàyé, kò lè gbọ́ yé.
Àwọn kò jẹ́ kí á rí ọ̀rọ̀ pẹ́.
Naam.
Níbi tí a dé yìí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsìkò àti bí Ọlọ́run ṣe ṣẹ̀dá rẹ̀, ǹjẹ́ àsìkò yàtọ̀? Ṣé ọjọ́ ayé a máa yàtọ̀ síra wọn pé láwọn àsìkò báyìí ọjọ́ ayé yàtọ̀ síra wọn? Bó làwọn tí wọ́n ti lo ayé tipẹ́tipẹ́ ńjọ́ tí ò sáago, kò sí tí wọ́n fi ṣe dọ́kítọ̀ àsìkò, wọ́n ráwọn àsìkò yẹn lò tá a fi ń ráǹfààní tí wọ́n ṣe kalẹ̀ fẹ́sìn. Kí ló kó bá àsìkò yẹn lọ́dọ̀ tiwa lónìí? Èèyàn á kàn sùn, wàá jí làárọ̀, kẹ́lẹ̀ tó yájú, ilẹ̀ ti ṣú, téèyàn rí pé òun ò rí nǹkan kan ṣe. Báwo làwọn ẹni àná ṣe lásìkò yẹn lò tó ṣàǹfààní fẹ́sìn táwa wá lò lónìí tó dàbí ẹni pé àsìkò tí wọ́n fún wọn kọ́ náà fà wá?
Kí ló bí Ọlọ́run kó jẹ́ àdúgbò sà?
Àsìkò kan náà là ń lò.
Hayyakumullah.
Àsìkò kan náà là ń lò. Tí o ò bá lo àsìkò, yóò dà gẹ́gẹ́ bí ẹni pé, ìyẹn ni pé tó o bá ṣọ́ àsìkò, yóò dà gẹ́gẹ́ bí ẹni pé ọjọ́ yẹn ń sa eré fúrúrú.
Marra sahab.
So Yorùbá tí mo fẹ́ gbé lò ní pé
Hayyakumullah.
wọ́n ní aláya laylu tawilu alanjeli bisubhin wamal isbahu minka bi amthali.
ألا أيها الليل الطويل على انجلي بصبح وما الإصباح منك بأمثل.
Ọ̀làjúlẹ̀ lóru, òòrùn oorun sùn, yóò wá dàbẹ̀ ẹni pé òru yẹn gún, ara sì ń ní. Yóò wá dàbẹ̀ ẹni pé wákàtí ó yẹ kílẹ̀ ti mọ́, ó yẹ kílẹ̀ ti mọ́, ó yẹ kílẹ̀ ti mọ́, ilẹ̀ ò sì mọ́.
Kódà yóò fẹ́ lè fọwọ́ yí aago.
Àádọ́ bó ṣe rí nìyẹn, àpèjúwe tí mo lè mú wá nìyẹn.
Akramakumullah.
Àwọn tọ̀hún wọ́n rí àsìkò lò. Àsìkò tí wọ́n rí lò yẹn ni pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. So lásìkò yẹn àwọn ń lò ó, wọ́n fi ń ṣe nǹkan, wọ́n fi lẹ́lòmíì kọ mujalladat. Ẹ máa béèrè pé báwo ló ṣe kọ mujalladat
lọ́jọ́ tí ò tí ì sí òǹtẹ̀.
Lọ́jọ́ tí ò tí so ń tẹ̀.
Kò sí báírò yóò fi
Kò sí yóò
bá ti kọ láìní méjì àbí kó tún dá padà sínú ike tàdá yẹn.
Bẹ́ẹ̀ bó ti rí nìyẹn.
Allahu akbar.
But ní ìsìn báírò wà, tàdá wà, gbogbo ẹ ti wà, kọ̀ǹpútà wà,
Kọ̀ǹpútà ti dé.
Ǹjẹ́ a rí lò?
Allah, ìṣèrò ló wà ní ọpọlọ tiwa.
Bó ṣe rí nìyẹn.
Sakin.
La akhafu min sawadi al-layl biqadri ma akhafu min sawadi al-qulub.
Ah. Ẹ̀yìn wọ́n ní bóòrù ṣe dúdú yẹn, ẹ̀rù yìí bà mí.
Biqadri ma akhafu min sawadi al-qulub.
Nítorí pé mo mọ̀ pé òru yẹn ilẹ̀ ó mọ̀, àmọ́ ọkàn tó dúdú, ẹ̀rù yẹn ló bà mí jù, torí pé kò sí nǹkan tí ó fọ̀ ọ́ mọ́.
Fasawadu al-layl yatajalla inda awwal al-fajr.
Torí òru tí fájírù sọ́ọ́díkì bá ti jáde, ó ti mọ̀ pé ilẹ̀ ti mọ́.
Akramakumullah.
Ìmọ́lẹ̀ ó dé wìí, òru ó kúrò.
Walakinna sawada al-qulub la fajra lahu.
Ṣùgbọ́n ọkàn tó dúdú Kò sí àlìfájàrí fún un.
Tóru bá dúdú nísìn, èèyàn rí ọkàn lè dúdú kẹ́ni tó lọ́kàn má mọ̀ kó ti dúdú.
Àní o èyí tó ṣẹlẹ̀ mi pé la akhafu sawada layl
Biqadri ma
biqadri ma akhafu min sawadil qulub.
Hayyakumullah.
Naam.
Ọkàn tó bá dúdú, Ọlọ́run kó jẹ́ àárí yín pẹ́. Gẹ́gẹ́ bíi pé ilé ẹ̀kọ́ la wà tí gbogbo ayé sì ń wò yìí. Kí lọ́nà téèyàn ò fi tọ́jú ẹ̀? Tí òru bá dúdú kirikiri, ọkàn mọ̀ balẹ̀ pé tílẹ̀ bá mọ́, ìmọ́lẹ̀ ó jáde lábẹ́ òru, gbogbo tó ṣókùnkùn ó dì mọ́lẹ̀. Ọkàn tó bá ti dúdú tó ti dípẹ̀tà, onírànràn nǹkan ló lè fà á tọkàn fi lè dípẹ̀tà tí ó dúdú. Ọ̀nà wo ni ìmọ́lẹ̀ ó gbà dénú ọkàn yẹn?
Ó ṣe ọ̀nà kan náà ni bizikiri wa bikira àti Qur'an, pẹ̀lú àníyàn tó mọ́, pẹ̀lú zikrul mọ́, kò rántí ikú, kò rántí pé nǹkan tí mo ń sọ yìí, kò sí ẹni tó ń wáyé tí èkú, níjọ́ kan ló máa kú. So tó bá ti fìyẹn sọ́kàn, wàá máa hùwà rí, ọkàn á máa mọ́.
Èèyàn sì rántí Ọlọ́run.
Torí ìdípẹ̀tà lọ́kàn tó dọ̀tí.
Èyí tó sì lè ṣe ìjìláwẹ̀, tó lè ṣe jàláwẹ̀, òun ni kó rántí Ọlọ́run, kó sì máa rántí àwọn nǹkan tá a wí.
Nínú ìrántí Ọlọ́run yìí tó sì ga jù ń bẹ̀ ní kíkà Al-Qur'an.
Kíka Al-Qur'an.
احذر حقوق الغير فهي لا تسقط لا بالعمرة ولا بالحج ولا بالصوم.
Mò ń lọ umra, mò ń gbààwẹ̀, mò ń kírun, mò ń ṣe gbá, mò ń ṣàwò, kò lè fọ nǹkan kan mọ́ o.
احذر حقوق الغير.
Ṣọ́ ìwọ̀ èèyàn, ṣọ́ ìwọ̀ fún yàn.
فهي لا تسقط.
Torí gbogbo wọ̀ tá à ń wí yìí, ó jẹ́ ìwọ̀ èèyàn mọ́ tiẹ̀, ó jẹ́ ó ra ìwọ̀ ẹ̀ láre, ó bà lórúkọ jẹ́.
فهي لا تسقط.
Mò ń lọ umra, mò ń lọ ájì, mò ń lọ, mò ń gbààwẹ̀, mò Rájàbù Ṣàbán, mo fẹ́ wọ gbogbo ẹ̀ papọ̀, kò fọ́ o.
لا تسقط لا بالعمرة ولا بالحج ولا بالصوم ولا بقيام الليل ولا بألف ختم القرآن.
Dìde lóru. Mò ń parí Kùránì kan lójúmọ́, mò ń parí gbá, mò ń ṣe, òun kọ́ ló fẹ́ fọ́ o, kò lè gbé débẹ̀.
إنما تسقط برد الحق إلى أهله.
Dá ìwọ̀ oníwọ̀ padà.
Allahu Akbar.
Ìwọ̀ yẹn dá padà.
Lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀.
Fẹ́lẹ́tọ̀lẹ́tọ̀ ẹ̀. Àwọn wọ̀ yẹn wá pé oríṣiríṣi.
إن لربك عليك حقا.
Ọba ọ̀tọ̀lé tó rìn bá ń tiẹ̀ jẹ́ àkọ́kọ́ lò yẹn náà.
إن لربك عليك حقا.
Ọlọ́run ní ìwọ̀ lórí ẹ̀.
ولغيرك عليك حقا.
Àwọn èèyàn náà ní ìwọ̀ lórí ẹ̀.
ولنفسك عليك حقا.
Ìwọ gan ní ìwọ̀ lórí ara ẹ̀.
فأت كل ذي حق حقه.
Ìwọ̀ kálukú, ìwọ̀ Ọlọ́run pé fún, ìwọ̀ ẹ̀mí ara ẹ̀ pé fún, ìwọ̀ àwọn èèyàn tó wà lọ́dọ̀ ẹ̀ pé fún. Òun nìyẹn. Àwọn ìwọ̀ yẹn wá pé oríṣiríṣi.
حياكم الله.
Òbí èèyàn ó ní ìwọ̀ lọ́dọ̀ ẹ̀.
Allah.
Òbí yẹn, ẹ mò ń lọ ájì, ẹ ṣàfihàn lẹ̀ náà káwọn máa ó wá ń náwó, òun ṣe gbogbo ẹ̀, òun ṣe yọ̀tọ̀ mi, ṣe kinní káàkiri. Àwọn òbí yẹn wọn ní kinní, wọn mọ̀ ipá àwọn bímọ tó tó bẹ́ẹ̀.
الله أكبر.
Ó ti gbájá sẹ́nu ọ̀nà, wọn lè wọlé, ìwọ sì ń wọlé, òun jáde. Àwọn òbí ẹ nìyẹn. Rántí ijọ́ tí ìwọ ò ní sùn tí wàá máa sunkún, ìyá ò ní sùn torí pé òru oorun sùn.
Allahu Akbar. Yóò máa wá jó láì rí.
Bẹ́ẹ̀ ni. Bàbá tó bí ẹ ó ṣe wàhálà
Allahu Akbar.
حياكم الله.
lórí ẹ. Bàbá tó bí ẹ tó ṣe wàhálà yẹn, ó fi fún ẹ lẹ́kọ̀ọ́, ó fi yanjú, ó fi dèèyàn, ó wá rántí bàbá yẹn mọ́.
Allahu Akbar.
الله أكبر.
Báwo ló ṣe fẹ́ dá padà?
Èèyàn ò lè sin lọ́hùn kọjá lára wà wọn.
Rárá rárá. Kódà ẹ̀yìn nínú àwọn kí là ń pè riwayat
أكرمكم الله.
tí ó mẹ́sẹ̀ délẹ̀, but ó dà. A lè sọ pé a lè sọ pé Alukurani ló sọ, a lè sọ pé Anabi ló sọ.
Ọlọ́gbọ́n
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní bí Fíráúnà ti burú tó yẹn, tó pèrè ẹ̀ lọ́lọ́hun pé ana rabbukumul aala.
Ìtọ́wọ́ Musa ò fi mú dáadáa tí ò fi tẹ́ bọ̀rọ̀ yìí pé ó máa ń jí lóru, ó máa ń tọ́jú òbí ẹ̀, ó máa ń ṣàmójútó wọn. Àmójútó tó máa ń ṣe yẹn, ìyẹn ni Musa ò fi mọ, Kò tètè mọ kí ló fẹ́ fi mú.
Allahu Akbar.
Fún ìyá rẹ̀ lóúnjẹ, ìyá yẹn wá ṣàdúrà pé ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ wọ́n.
ìyá
Ọ̀tá rẹ̀ sí ní Musa, tó rọ́ta lòun náà jẹ́ fọ́lọ́hun.
Àtò. So ìyẹn ọ̀nà kan nìyẹn. Ọ̀nà kejì, olùkọ́ tó bá kọ́yàn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ yòówù, ẹ̀kọ́ yòówù
Ṣó ti kọ́ ẹ náà?
Ó ti kọ́ ẹ náà, kò ṣe é rí fín.
Allah.
Torí pé ẹ̀yìn ọlọ́ èèyàn lè ṣẹ lọ́hùn. Tí àwọn bá ṣẹ lọ́hùn, tó bá wù ú kó foríjì ẹ̀, tó bá wù ú kó má foríjì ẹ̀, kò bẹ́ẹ̀, ìwọ ṣá ti bẹ́ẹ̀ tiẹ̀ ni. Àmọ́ lọ́nà wáyé pé òun foríjìyàn, ana gafurun rahim, ana gafarun, òun máa ń foríjìyàn. Ẹni tó ń ò ní foríjì, ẹyọ kan náà ni. Inna Allaha la yaghfiru an yushraka
yushraka yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna zalika liman yasha'u wa man yushrik billahi faqad dalla dalalan ba'ida.
Inna Allaha la yaghfiru an yushraka bihi. Ìyẹn náà Ọlọ́run ò ní forí jiyàn pé kó yàn bá wórogún pẹ̀lú pé kó má kú sórí ẹ̀ ni.
Allahu Akbar. Téèyàn bá ṣẹbọ tó bá túbá yóò ra foríjì Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni, tó bá túbọ̀ tó ti jáwọ́, tó ti jáwọ́.
Allahu Akbar.
Ó ti lóhun ò ṣe mọ́ tí
ó sì lóhun ò ṣe mọ́ tí ó sì ṣe mọ́.
Allahu Akbar.
So ìyẹn bẹ́ẹ̀, òbí tawí, àáfà tawí, táàfà bá kọ ẹ ní hárùfù kan, àwọn àáfà sọ wípé máa wà sọ́lá man wà sọ́lá illa bil hurma wà má saqata
man saqata illa bitarkil hurma.
Kò má mọ̀ wọ àáfà yẹn, kò sí bó ṣe lè lọ bó ṣe lè bọ̀.
Allahu Akbar.
Allahu Akbar.
Ajábọ̀.
Allahu Akbar. Òróǹro ni nínú ẹran.
Bẹ́ẹ̀ ni, ìwọ ni.
Allahu Akbar.
Ìwọ ni. Bẹ́ẹ̀ ni, ìwọ.
Ẹni tí ó bọ̀wọ̀ àfáà ó ti jẹ́wọ́ mẹ́ràn.
So ìyẹn.
Ẹni àwọn ẹ̀tọ́ yìí ó pín.
Òun náà mò ń kà yìí. Òun náà mò ń kà yìí.
Tolùkọ́.
A sọ pé tó olùkọ́ yẹn, a sọ pé olùkọ́ tó kọ́ ẹ, tó ṣe dáadáa fún ẹ, tó jẹ́ káwọn èèyàn mọ̀ ẹ́,
Akramakumullah.
òun ló wá ń yẹpẹrẹ. Bitariqin mubashir aw ghayr mubashir.
Akramakumullah.
Directly or
Or indirectly.
Akramakumullah.
Ìwọ fẹ́ gbé ògo tiẹ̀ ju tàfà ẹ lọ. Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Ọlọ́run ní gbéyàn ló gbégo fún yàn.
Allahu Akbar.
Kì í ṣe ìwọ ló fẹ́ ra ògo fún rẹ̀.
Akramakumullah.
Ẹ pé kum lil muallim.
وفي تبجيلا كاد المعلم أن يكون رسولا سبحانك اللهم خير معلم علمت بالقلم القرون الأولى.
Kum lil muallim, dìde fáàfáà ẹni.
وفيه التبجيلا.
Pé ìwọ̀ fún kó pé.
كاد المعلم أن يكون رسولا.
Torí díẹ̀ ló kù káàfáà ẹ yẹn kó dòjíṣẹ́ Ọlọ́run.
سبحانك اللهم.
Mímọ́ Ọlọ́run.
خير معلمين.
Òun làgbà gbogbo àáfà.
علمت بالقلم القرون الأولى.
Òun ló fi kálámù fi mọ̀yàn béèyàn ṣe ń kọ, béèyàn ṣe nun wal qalam wa ma yasturun.
Akramakumullah.
So Ọlọ́run ló ṣe yẹn. Ìyẹn ni ẹ. Naam.
ثلاثة لابد أن تستقر في ذهنك.
Àwọn nǹkan kan wá wà tó yẹ kó jókòó sínú ọpọlọ ẹ, kó pé síbẹ̀, kó má yẹ̀.
الأول.
Àkọ́kọ́.
لا نجاة من الموت.
Lọ́mọ pé kò síbúyẹ̀ sí ikú nígbẹ̀yìn. So gbogbo nǹkan téèyàn ń kó jọ, mo fẹ́ nílé, mo fẹ́ ní mọ́tò, mo fẹ́ ní gbogbo ẹ̀, mọ̀ yí pé fúfúyẹ́ làwọn nǹkan yẹn, tòró padà dálẹ̀. Àwọn èèyàn ti lóru mọ́tò tí wọ́n ń lò, wọ́n lò èyí tó jù bẹ́ẹ̀ lọ, wọ́n padà filẹ̀ ni. Mọ́tò yẹn padà di ẹrẹ bìtì àbí ẹyẹ kí là ń pè?
Ẹgẹrẹmìtì.
Ẹgẹrẹ, kò bóde mu mọ́.
Allahu Akbar.
Mo fẹ́ kọ́lé, ilé tó fẹ́ kọ́ kò fẹ́ sírú ẹ̀, yóò dá horo pé yín ni.
Allahu Akbar.
Torí ilé tó fẹ́ kọ́ yẹn, bó bá ti kọ́ tán, táwọn ọmọ ẹ bá dàgbà, tí wọ́n bá tán bá ṣe kínní, kò ní bóde wọn mu mọ́.
Wọ́n di títì pa.
Àwọn pàtì.
Wọ́n pàtì.
Ibi tí wọ́n tà á dànù.
Ah.
الثاني.
Ẹlẹ́ẹ̀kejì.
لا راحة في الدنيا.
Ó máa ń pé kò sí mi ìsinmi láyé o. Ah, àwọn ẹjẹ́ ìsinmi, ẹjẹ́ kò sí ìsinmi. Tó bá ti wá ẹ, tó bá ti bí níjọ́ tó bá ti bí, wọ́n gba birthday certificate ẹ̀.
Ó ti wọ wàhálà.
Ó ti wọ wàhálà.
Akramakumullah.
Nǹkan tí ó tún máa retí ni pé bá death certificate ló kù.
الثالث.
Ẹlẹ́ẹ̀kẹta.
لا سلامة من الناس.
Ah, mọ̀ pé o ò lè là lọ́wọ́ àwọn èèyàn. Ẹ báyìí kan bú mi. Ah, mo fẹ́ ṣe léyìí ni kó lè dá náà ni. O ò lè dá lọ́dọ̀ gbogbo èèyàn.
Kò sí téèyàn lè ṣe tí wọn ò ní fẹnu kàn yẹn.
Kò sí.
Téèyàn bá ṣe kankan kọ́ rárá. Téèyàn
Ah, Wọ́n tún bù.
Wọ́n tún fẹnu kàn. Ọkàn tiẹ̀ wà láyé bí aláìsí ni, kò tiẹ̀ lérí pa àti ẹ̀gbọ́hun tiẹ̀.
Ah,
Ahsin niyyataka yuhsinillahu halaka.
àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ní tó ṣẹlẹ̀ ni pé àníyàn ẹ̀ jẹ́ ó dáa.
Yuhsinillahu halaka.
Ọlọ́run ni ó tún gbogbo ṣe sí ìwọ náà ṣe. Táníyàn bá ti dáa, táwọn èèyàn bá ṣe ẹmú lénìí, Ọlọ́run ni yóò jẹ́ káníyàn tiẹ̀ dáa, wọ́n padà wá gbọ́ ẹyé.
Wa tamanna al-khayra li ghayrik.
Gbèrò oore fẹ́yàn.
Ya'tika al-khayr min haythu la tahtasib.
Ibi tí wọn náà ò ti lérò oore, oore ò wá bá ẹ.
Fa'ala niyyatikum turzaqun.
Torí bá níyẹn bá ṣe rí, bẹ́ẹ̀ lásìkò ó ṣe rí.
Wa niyyatuka tayyiba hiya rizquka al-ajmal.
Èyí tó dáa jù lásìkí òun làníyàn tó bá dáa.
Allahu Akbar.
Allahu akbar. Hayyakum Allah.
Ọlọ́run tó jẹ́ kí á bọ̀ àwọn ìjọba Markaz.
Naam.
A ṣe òde kan ní àìpẹ́ yìí tí Markaz ṣe ìyàwó nìkan náà, àwọn àlùfáà wa àti bàbá wa sírò ní Markaz. Àlùfáà kan wá wá bẹ́ẹ̀ tó jọmọ Haúsá. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ Sheikh Adam, ó láwọn ò màlífà kankan fún bàbá wa Usmanu Fodio. Ó ní Sheikh Adam làwọn mọ̀ nílẹ̀ Haúsá. Ó lóun ò pàdé wọn, òun ò rí wọn rí, àmọ́ òun rí iṣẹ́ wọn, òun rí rípa wọn. Ó ní rípa yẹn lójúwe bí Sheikh Adam ti rí bọ́n ti lọ ayé fóun. Nílẹ̀ Yorùbá tá ń lò lónìí, Kí làá fẹ́ ṣẹ́kù fáwọn tó ń bọ̀? Ṣé sí ọ̀rọ̀ yìí àti ní íńtánẹ́ẹ̀tì bí náà ni? Kí làwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn lójú ọ̀nà kéwì yìí? Kí ni Ìsìláàmù fẹ́ rìkọ́ọ̀dù fáwọn 20 ọdún tá a ti lò sẹ́yìn mọ́ òní yìí, pé Ìsìláàmù ilẹ̀ Yorùbá o, ìjà àfà nílẹ̀ Yorùbá, kí la fẹ́ rìkọ́ọ̀dù? Ṣé ní tí àwọn tó ń bọ̀ lẹ́yìn ọmọ kànáà la ṣe?
Naam. Torí níjọ́ kan mo wà mọ́sárì.
Akramakumullah.
Mọ́sárì tí mo wà yẹn, ilé tíra ni mo lọ.
Ní Cairo?
Bẹ́ẹ̀ ni, mo lọ ilé tíra yẹn, mo ń wo, èmi ń wo àwọn tíra. Mo wá ń sọ fún ẹ pé kán bá múlé, kán múlé. Ẹnìkan wá wá, ọmọ Haúsá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Ó ṣojú ẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ah, tó ní téèyàn ò fi lè parọ́ nìyẹn. Kí ló ṣẹlẹ̀?
Ó ní hadha Sheikh alladhi kuntu arahu ala alvideohat ibn Sheikh Adam Abdallah al-Aluri.
Allahu akbar.
Èmi dẹ̀ wọ ṣáàtì.
Bẹ́ẹ̀ni.
Kò lè mọ̀ yí pé ẹnìkan máa fà kan àbí.
Ọmọ bá dá yín mọ̀.
Ó kọ́kọ́ ta kété.
Ọkọ̀ ta kété.
Òun wò pé sẹ́ni ni àbóhun kọ́. Sẹ́ni ni àbóhun kọ́, èmi ti wá rí. Akáwọn kún ẹni yìí ó ń wò yín, ó dà yín kó dá yín mọ̀, ọmọ Haúsá ni.
Ọmọ Haúsá ni.
Òun wá sọ lárúbá bẹ́ẹ̀ ti sọ.
Bẹ́ẹ̀ni.
Pé bàbá tó ń rí tí wọ́n disguise yìí.
Òun máa ń rí wọn lórí fídíò gan.
Òun máa ń rí wọn lórí íńtánẹ́ẹ̀tì.
Bẹ́ẹ̀ni.
Ọmọ àfáàgbà tòní, ọmọ àfáàgbà tàná nù.
Ẹni tó wá yà lẹ́nu nínú tó sọ ni pé, ah, ṣé bẹ́yìn náà ṣe máa ń ṣe bí tọ́lìbù rẹ tẹ́ ẹ máa ń wá tíra káàkiri lẹ́yìn Jamiatul Azhar ni.
So ohun tí kálukú ń ṣe ayé ń rí.
Ẹni tí kálukú ń ṣe ayé ń rí. So kí ló fẹ́ ṣe kalẹ̀ dọ̀la fọ́la?
Akramakumullah.
Kì í Ṣọ̀la tòsí o.
Ní pé tí gbogbo ẹ bá dàrú, ìwọ ṣáà yọ tiẹ̀ ń bẹ̀.
Ìwọ yọ tiẹ̀ ń bẹ̀. Èèyàn ò sì ṣe, Ọlọ́run ò ṣe tán. Èèyàn ló ṣe tán.
Allahu Akbar.
Ọlọ́run ò ṣe tán, èèyàn ló ṣe tán. Téèyàn bá di ẹrù ẹ̀ gbágungbàgun, yóò rú gbágungbàgun, kò wá ní sọ dáadáa. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè dọ́gbọ́n fáwọn èèyàn.
Àà.
Wọ́n máa ṣàdúrà fẹ́ni bú, wọ́n máa ṣépè lẹ́ni rí, àmọ́ kò ṣeé ṣe fọ́lọ̀.
Kò ṣeé ṣe fọ́lọ́run.
Ọba tí yanjú ọbẹ̀ láyà.
Yóò yanjú ẹ̀ pátápátá gédégbé. Wàláì. So ìyẹn ní mo mú yẹn wá lápèjúwe fún yín pé kí ló ń ṣe kalẹ̀ fọ́la. Kí n tún má pèjúwe kan wá lára mi.
Akramakumullah wa ra'akum.
Èèyàn ó discover rẹ̀.
Akramakumullah.
Kéèyàn discover rẹ̀, kì í ṣe gbogbo èèyàn, kì í ṣe gbogbo àtàkéwì la fẹ́ jẹ́ mùdírù. Kì í ṣe gbogbo wa, kì í ṣe gbogbo wa la fẹ́ nílé kéwù.
Akramakumullah.
Akramakumullah.
The muassis.
La fẹ́ di muassis.
Akramakumullah.
Kì í ṣe gbogbo wa la fẹ́ di imam. Kì í ṣe gbogbo wa la fẹ́ di nǹkan ta fẹ́ dà.
Akramakumullah.
Kọ́kọ́ discover rẹ̀. Tó bá discover rẹ̀, wàá wá tọ ojú ọ̀nà discovery tó discover rẹ̀, ojú ọ̀nà yẹn ló máa tọ̀. Alhamdulillah.
Hayyakumullah.
Ìgbà tí bàbá kú,
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Àwọn èèyàn kan, ìyá dáadáa nìyá yẹn. Wọ́n wá pè mí pé wàhálà yìí fẹ́ pọ̀ jù, Kí ló ṣe tó ò nílé kéwú tí àbí ní mọ́rkàzì tiẹ̀? Mo á pè, mo á fún wọn lésì pé mo ní à mọ́rkàzì tèmi, Ọlọ́run ni ó ṣe nǹkan pé fáwọn ọmọ tèmi náà. Mo lọ́lọ́run ni ó lànà nǹkan tó ń fẹ́ ṣe.
Allahu Akbar.
Èmi kọ́ ni mo fẹ́ lànà fún wọn.
Allahu Akbar.
Bọ̀ tèmi ní pé kí n kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọ̀tọ̀ ní nǹkan tá à ń jogún lé wa. Tíra là ń jogún, kéwú là ń jogún, kí n kọ́ wọn. But nǹkan tó ń fẹ́ yà yẹn, Ọlọ́run ló ní. Ọlọ́run bó kó bá kẹ́yà náà.
Àmín.
Alhaja AK Yusuf.
Allah.
Àwọn ni.
Rahimahullah.
So mo sọ bẹ́ẹ̀ fún ìyá yẹn, ló bá fi fi mí lẹ̀ pé ok. Mo á wòó pé ibi discovery ara ẹni ẹ̀, mo discover yìí pé mi ò ń ṣe ẹni tó fẹ́ àsásà.
Allahu Akbar.
Pé kí n ṣe tàṣíṣù lé kéwú, mo discover ara mi pé no, ìyẹn kọ́. Kí n ní mọ́ṣáláṣí Jímọ̀, ìyẹn kọ́. So tí mo discover ara mi fún ni pé èyí tí bàbá ṣe yẹn, bàbá ni muassis.
Radiyallahu ta'ala anhu. Akramakumullah.
Èmi ò tún lè jẹ́ muassis. Tó bá já sí pé mi ì ṣe àgbà, kí n gba àgbà, kí n kéwú. Tí n bá tiẹ̀ kéwú níwọ̀nba, tí wọ́n bá ṣe kínní, mo lè lọ ṣe nǹkan míì. Nǹkan míì tí mo fẹ́ ṣe yẹn, òun ló wà lẹ́mìí mi nígbà tí bàbá papòdà.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Mo ti ní ilẹ̀ almost á tó 10 acres, hectares.
Náà.
Bẹ́ẹ̀ni. 10 hectares nígbà yẹn. Wọ́n gbalẹ̀ wọ́n, mi ò lè lọ bẹ̀ mọ́. Mi ò ṣe ilẹ̀ yẹn waste.
La ilaha illallah.
Ọmọ nílẹ̀.
Láyọ̀, mo ní ní kí ló ń pè ẹ́? Ìjókòó. Mo ní ní Ìjókòó. Ẹni tí mo dẹ̀ fẹ́ kọ́ síbẹ̀ kì í ṣe lékéwú.
Akramakumullah.
Mo pè ní Madinatul Buhus al-Islamiyya.
Allahu Akbar.
Ọlọ́run fún ànábì yìí náà tó ní.
Allahu Akbar.
So mo kọ kíní, kí lorúkọ ẹ̀? Kíní proposal. Àwọn ìmáàmù Abẹ́òkúta ní ìsìn, Bàbá Bangbọ́lá.
Bàbá Bangbọ́lá.
Allahu hayatahu.
Allah hayatahu.
Àwọn ni wọ́n bá mi, ìgbà tí mo fi kíní yẹn hàn wọ́n, wọ́n á lọ bá mi bá àwọn kan. Canadians ni wọ́n. Wọ́n ń pè wọ́n ní Avenue X. Hospital òun ni wọ́n ó kọ́. So tí ó máa yóò ní kí lẹ́ ń pè, air ambulance.
La ilaha illallah.
Hayyakumullah.
Ṣé mo ọ̀rọ̀ fẹ́ kọ́yàn kéwú, wọ́n fẹ́ máa ṣe kínní, kò tiẹ̀ wá sí mi ní kínní. Wípé wàhálà tí bàbá ṣe nìyẹn, èmi ò tún ní gbárù yẹn.
Allah.
So ní a gbọ́ ọ ní pé mo gbọ́dọ̀ lọ wá financier. Ìgbà tán ní máa wá financier yìí, níjọ́ náà yìí lónìí $10 million òun náà máa fi kọ́. Ok, mo ní máa wá financier. Mo bá lọ sí Islamic Bank ní Jeddah. Ìgbà tí mo débẹ̀, ẹni tí mo bá tó wà fún Áfíríkà, ọmọ Senegal ni. Ló bá ní, nǹkan tí mo fẹ́ ṣe, ṣé Nàìjíríà wà nù Islamic Bank? Islamic Bank, torí Bankul Islami tí wọ́n fẹ́ ṣe yìí, Nàìjíríà ò sí ń bẹ̀. Mo ní kó ṣe kán ṣe, tán bá ṣe, màá kíní yẹn á san owó ara ẹ̀ padà. Ìgbà ní ókè, wọ́n bá tarí mi sẹ́nìkan ní pé ìyẹn ni kí n lọ bá ká sọ. Mo ṣárìnrìn yẹn, máa wò pé kí ló tún yẹ kí n ṣe o. Ó yẹ kí n wá nǹkan míì téèyàn máa fi mẹ̀ntẹ́nì owó. Èmi pẹ̀lú ìmáàmù Ọ̀yọ́, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn.
Ta'ala.
Imam Abdulgani, Mashood Abdulgani.
Ajókìdẹrú.
Bẹ́ẹ̀ ni.
Rahimahullah.
Àwọn wà mọ́sárì ń gbà yẹn. So n bá sọ fún wọn pé nǹkan báyìí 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 báyìí, àmọ́ mo fẹ́ lọ fún alumisir. Alumisir yẹn, wọ́n ń ṣe aluminium, àwọn aluminium window báyìí.
Náà.
Àwọn náà kọ́kọ́ ń ṣe. Wọ́n á lọ bá a lọ sí alumisir. So nígbà tá a dá alumisir, wọ́n sọ gbogbo kíní ẹ̀, bọ́n ṣe máa kó, bó ṣe máa dé Nàìjíríà bákan bákan. Ok, báwo ló ṣe fẹ́ dé Nàìjíríà? Báwo la ṣe fẹ́ rí tà? Mo ń lọ sí Dọ̀pẹ̀mú bẹ́ẹ̀, aluminium village. Báwo lẹ ṣe ń ṣètò kínní yìí? Báwo lẹ ṣe ń gbà? Báwo so làwọn wá sọ fún mi pé Chinese aluminium ó tún yàtọ̀ sí Nigerian aluminium, ó tún yàtọ̀ sí kínní tí Nàìjíríà yìí dẹ̀ dájú gbogbo.
Kú lọ.
Ẹni tí ò jẹ́ kí n padà á ṣe mọ́ nìyẹn. So òun ni mo fẹ́ ṣàkọ́ tọ̀ríkù mi lọ́tọ̀, torí tí n bá tọ ọ̀nà tèmi lọ́tọ̀, mi ò lè rí ọ̀pọ̀lọpọ̀. Mo ti gbà pé bàbá ti kọjá níbi gbogbo nǹkan wọ̀nyí.
Allahu Akbar.
Kí n tún máa tójú bọ ojú ọ̀nà yẹn wípé òun ni mo tún fẹ́ ṣe.
Akramakumullah.
Kí ló dẹ̀ mú mi lójú ọ̀nà yẹn? Tíra bàbá náà ni.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Tíra yẹn, Al-Islam yawm wa gada. Bàbá kọ síbẹ̀ pé muharabatul Ní táwọn kiri yóò fi lọ, táwọn Kírísítẹ́nì fi lọ.
Akramakumullah.
Ó nìyẹn pé muharabatul fakri, muharabatul jahal wa muharabatul marad.
Akramakumullah.
Muharabatul fakri, báwo la ṣe fẹ́ bá òṣì jagun?
Anakumullah.
Pẹ̀lú wípé kí ni bí insha il-masọ́nẹ̀ ká fi dá lé iṣẹ́ lẹ̀.
Akramakumullah.
Ilé iṣẹ́ tá a bá dálẹ̀ yẹn
Eradicate.
yóò eradicate poverty.
Akramakumullah.
Wa insha ul marad.
وإنشاء المستشفيات.
Insha ul mustashfayat, á dá hospital kalẹ̀.
Akramakumullah.
Bí kí ni ẹ Tuharib al-marad, hospital ni.
تحارب
Ẹlẹ́ẹ̀kẹta, muharabatul jahal bí insha il madaris.
Akramakumullah.
أكرمكم الله.
So madaris yìí, bàbá ti dà, bàbá ti yanjú yẹn.
Anakumullah.
Méjèèjì tó kù, níbo la ti fẹ́ ṣiṣẹ́?
Káàsà.
Ló jẹ́ kí rònú ti yán lọ bí.
Pé tíra tẹ ka yẹn, àgbọ́yé rẹ̀.
Àá. Hey.
أكرمكم الله.
Akramakumullah.
Tíra yẹn mo bá rẹ́ púpọ̀ torí mo fẹ́ ṣe táríjàmẹ̀ sí Ingiliziya, mo dẹ̀ ti gbé, kódà mo parí iṣẹ́.
حياكم الله.
Sheikh Isa Salahuddin,
Adamallahu hayatahu.
ìgbà tí mo parí ẹ̀, mo gbé fún wọn kán bá mi wò ó. Wọ́n sì wà láyé, wọn ìkú.
Hafidhahullah wa ra'ah.
Ọlọ́run jẹ́ àárẹ̀ wọn pẹ́. Ibi táwọn náà ti kó, tán ti ń kó kiri náà ti ń ṣe kíní, ibi tí tíra yẹn ti sọnù yẹn ni mo bá fi yà díẹ̀ mọ́. So bó ṣe rí nìyẹn.
أكرمكم الله. These are the golden rules for a good relationship.
Níbi tó ti bẹ̀rẹ̀, golden rules fún relationship pé ah, lágbájá mo mọ̀ ọ́, lágbájá a fẹ́ láṣepọ̀, a fẹ́ ní kinní.
أكرمكم Respect matters more than love.
Ọ̀rọ̀ gidi, respect ẹ̀ ju kó ló nífẹ̀ẹ́ lásán lọ.
Listen more than you speak.
Tẹ́tí máa gbọ́ ọ̀rọ̀ ju kó lóun sọ lọ. Ẹlòmíì tó bá dákẹ́ báyìí, ibẹ̀ wọ́n àwọn èèyàn ti máa wí pé ah, ó burú, kì í rẹ́rìn-ín, kì í ṣe nǹkan tó ń wò tó dẹ̀ ń listen sí, ó pọ̀ ju nǹkan tó ń sọ lọ.
Akramakumullah.
Understanding keeps relationships alive.
Sórí kò ká gbọ́rọ̀ ẹni yé ló lè mú sílà
Ṣepọ̀.
àṣepọ̀ ló lè mú ṣẹ́kù.
Ego slowly to destroy them.
Sórí lágbájá mo jù lọ, ah, kínní kan mo jù lọ, ah, èmi ni wòlíì, èmi ni ẹni Ọlọ́run, èmi ni kínní kan, ó ń destroy nǹkan ni.
Akramakumullah.
Kò lè mú yín lálàáfíà kẹ́ fi jíjọ wà, kẹ́ ní relationship.
Akramakumullah.
Never take love for granted.
Má mú fẹ́ ló ipe lágbájá ń fẹ́ràn ẹ, lágbájá ń fẹ́ràn ẹ, má mú fún granted o. Tó bá ti fojú wo yí pé à ó fẹ́ràn mi, ó ṣe kínní ni, tí wọ́n wá ń fi ó wàá fojú fẹ́ yẹn ráre.
Akramakumullah.
What you ignore today, you may lose forever.
N tó fojú kéré lénìí, o lè sọnù pátápátá tó ní rí mọ́.
Another one. My grandfather told my father before he died, "Son,"
Ìmíì tún nìyẹn. Òwe ni, ọ̀rọ̀ ni. Ó ní bàbá òun, bàbá bàbá òun, ó sọ fún bàbá òun
Before he died.
Kó tó kú.
Son,
Ní pé ìwọ ọmọ,
money will come and go.
Ṣòro owó tá à ń rí yìí, yóò wá, yóò lọ.
I have seen rich men became poor overnight.
Mo ti ráwọn olówó tó yá sí pé kílẹ̀ tó ṣú, kílẹ̀ tó mọ́, wọn ò lówó mọ́.
But once your name is dirty,
Lọ gbà pé ẹ̀ẹ̀kan tí orúkọ ẹ bá ti bàjẹ́ báyìí,
no amount of money can wash it clear.
kò sówó tó lè ní tó lè fi fọ́ mọ́.
Protect your name.
Orúkọ ẹni kò protect.
It will open doors money never can.
Orúkọ yẹn, dignity tó ní, yóò ṣílẹ̀kùn fún ẹ tí owó ò lè ṣí.
Allahu Akbar. Akramakumullah.
Irú àwọn ilẹ̀kùn yìí, òun lọ́lọ́run sí fún Mọ̀lánà Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni.
Orúkọ wọn kárí gbogbo ayé. Àlékún kẹ́, àlékún gẹ̀, kọ́nà kó bá ṣe fún bàbá Mọ̀lánà Sheikh.
Ẹ bàbá o, bàbá ń wá, bàbá ń ro ẹrọ, èrò ó rò pé bàbá lówó ni. Bàbá èso lówó. Bẹ́ẹ̀ ni.
Allahu Akbar.
Àgọ́ èèyàn ló máa rí bàbá lólówó.
Allahu Akbar.
Ìjọ mi wọ́n ń jáde ńlé tí ò ní sí nǹkan kan.
Allahu Akbar.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
So àmọ́ bàbá bàbàrà ara wọn.
Wọn bọmọlúàbí wọn jẹ́.
Wọn bọmọlúàbí wọn jẹ́.
Allahu Akbar.
Tọ́jú orúkọ.
Wọ́n tọ́jú orúkọ yẹn. So báyìí bàbá sọ ń bi tafsiri pé ah, ẹ̀yìn wa ma atani Allahu khairun mimma atakum bal antum bihadiyatikum tafrahun. Ogbó wa ìwọ ló máa ṣe inú ẹ̀ ń dùn pé èmi ló lówó, èmi ní kíní. Ìyẹn tọ́lọ́run fún mi jù yẹn lọ.
Allahu Akbar.
Ìwọ tọ́lọ́run fún lálùkùránì mọ̀, tó gbọ́ yé, tó mọ̀, tó lè tú, tó lè sọ, ó lóore ju owó tí wọ́n ń gbé kiri lọ.
Allah. Àlékún kẹ́.
Akbar the Great.
Jẹ́ tún.
Akramakumullah. The illiterate emperor who ruled India.
Sorry. Náà eléyìí.
Hayyakumullah.
Eléyìí nínú àwọn tó lo ìjọba rí, àwọn Mughal, wọ́n lo ìjọba dé India. Àwọn Mughal yẹn wọ́n lo ìjọba dé India. Ní India yìí wọ́n ti ń lò bọ̀, wọ́n ti ń lò bọ̀. Nígbà tó wá bọ́ sọ́wọ́ ẹnìkan, wọ́n ń pè ní Akbar.
Akbar the Great.
Wọ́n ń pè ní Akbar. Akbar yìí illiterate ni. Eh?
They called him illiterate.
Aha. Àwọn èèyàn máa ń pè pé illiterate ní, bẹ́ẹ̀ dẹ̀ ni kò mọ̀ kọ lóòótọ́, kò mọ̀ kà.
But he ruled one of the greatest empires in history.
Ẹ̀ tí wọ́n máa sọ pé ẹ̀yìn ebi headmaster ni, ebi JSS lónìí, wọ́n fẹ́ máa bá professor fa wa fa ìmọ̀ irú ẹ̀ lélẹ̀.
They called him illiterate, but he ruled one of the greatest empires in history.
Wọ́n ń pè ní illiterate. Ah. Nínú empire tó lágbára jù, Mughal ní India ló rule, wọ́n sì ní illiterate ni.
Akbar the Great never learned to read or write.
Kò tiẹ̀ mọ̀ kọ àbí kó mọ̀ kà.
Yet he outsmarted scholars, generals, and kings.
Ah. Ṣé wàá rí gbogbo àwọn tán láwọn ka kínní yẹn, yóò fẹ̀yìn wọn náà lẹ́ni.
Scholars,
Scholars,
generals, kings,
generals, kings, lọ́balọ́ba, Yóò fẹ̀yìn wọn náà lẹ́ni.
Every night,
Gbogbo alẹ́ bó ṣe máa ń ṣe ní pé
others read books aloud.
Ẹ́n?
Others read books aloud.
Àwọn máa kàwé.
Aloud.
Wọ́n máa ka gbogbo ẹ̀.
Jaharan.
Wọ́n máa kà á sókè.
History, philosophy, war.
Gbogbo ẹ̀, wọ́n fẹ́ jagun, bọ́n ṣe ń jagun, wọ́n kà á sókè.
Akbar listened,
Akbar ó dákẹ́ báyìí, yóò máa gbọ́.
Remembered,
Yóò máa kà á, yóò máa gbọ́, yóò sì máa rántí ẹ̀.
Questioned.
Yóò bi wọ́n léèrè.
While other educated rulers argue on papers.
Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo àwọn educated tá à ń wí, ó gba professor, ó gba gbá, ó gba owó dákàtòrò, inú pépà ló ti gbà á.
This illiterate
Pépà yẹn lòun làwọn yẹn ó máa wá jà lé lórí pé ah, professor ni ó sọ kọ́là lọ́wọ́ kọ́là rọ́ṣúlù pé ẹ wọ́n yìí ṣe kinní kan, òun ra dákẹ́, yóò máa gbọ́ wọn, yóò máa wọ̀.
While other educated rulers argue on papers, this illiterate emperor
Táwọn bá ti ń argue lórí pépà yìí pé ah, rárá, bẹ́ẹ̀ kọ́ báyìí, emperor tá a wí.
this illiterate emperor rewrite the destiny of India.
Ó rewrite, ó tún kọ gbogbo ìtàn India, ó tún kọ. So irú ẹ̀ òun ni ó jẹ́. Má jẹ́ akówèé dání kiri gboyè láì mọ nǹkan kan, oyè ló kàn gbà.
Professor eré pépà lásán.
Ah, ah. Má sì bá àwọn yẹn jiyàn, torí inú pépà ni wọ́n ti máa mú iyàn tí wọ́n fẹ́ jà wá. Ìwọ bá wọn lo ẹ̀ achievement ni kí wọ́n dù.
Achievement ni kí wọ́n máa Alhamdulillah.
Alhamdulillah. Naam. Mo fẹ́ fi àsìkò yìí, mo kọ́kọ́ fẹ́ fi kí bàbá ọba Ìlọrin. Wallahu
يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Lẹ́yìn náà mo fẹ́ fi àsìkò yìí, lẹ́yìn yẹn mo fẹ́ fi kí bàbá wa ìmáàmù Fúlàní.
الله حياته.
Ọlọ́run kó ṣe àlékún àlàáfíà, àlékún ìṣọ́ kó bá a ṣe fún wọn.
Àmín.
Darul Ulum wọ́n ṣe ṣahada, Haflatu shahada ní Sátidé tó kọjá àti Sunday, àti Sátidé ta ló kọjá yìí àti Sunday àná.
Akramakumullah.
So lílo àsìkò yìí fi kí wọn, gbogbo àwọn tó ṣètò tó ń ṣe gbogbo kínní, gbogbo wọn náà ni mo kí. Gbogbo àwọn professor, àwọn bàbá YK, mo kí wọn púpọ̀ torí wọ́n pè ìmáàmù aláya.
حفظه الله ورعاه.
الله حياته.
الله حياته.
Àwọn tó ń ṣètò yẹn, ibi láti bá wọn tẹ ṣàádà, bó dẹ̀ ṣe wà látojú ayé Sheikh Adam, òun ni wọ́n gbé padà wá.
Akramakumullah. Radiyallahu ta'ala anhu.
Allahu akbar. Oh.
Àwa tẹ ṣàádà yẹn, àwa mo sign yẹn.
Allahu akbar. Akramakumullah. Eh eh.
So nígbà tí mo sign, wọ́n kó gbogbo kinní yẹn lọ, wọ́n wá ń ṣe ní ìmáàmù aláàyà, wọ́n làwọn kọjá kárí wọn pé
الله حياته.
Náà ni à ẹ̀yìn ètò yìí àwọn ti dá a padà sí bó ṣe wà lójú ayé Sheikh Adam.
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
Kí n wá, àmọ́ mi ò lè wá, kí n rán àwọn àfáà láti Markaz kí wọ́n wá ṣe Ojú kìíní ọba Ìlọrin ò lè lọ, ó yẹ kọ́ba Ìlọrin wà ń bẹ̀. Imam Fúlàní náà ò lè lọ, ó yẹ kán wà ń bẹ̀. Èmi náà ò lè lọ, ó yẹ kí n wà ń bẹ̀. So àwọn wá ní pé kí n rányàn wá láti Markaz. Mo ní Markaz, láti rányàn láti Markaz kò le. Á wo ìtàn Markaz pẹ̀lú Darul Ulum láàfin rányàn wá. Kì í ṣe ẹ́ rárá rárá, àwọn tó lè wá láti Markaz wà o, àmọ́ bẹ́ẹ̀ yẹn kọ́.
Hayyakumullah.
So kó padà sí ta ló ṣe é lánàá, ta ló ní sílà pẹ̀lú Darul Ulum lánàá, ibẹ̀ ní ká dá padà sí. Sílà tó máa ní pẹ̀lú Darul Ulum yẹn ni bàbá YK.
Allah hayatahu.
Dama Allah hayatahu.
Torí bàbá máa mú wọn dání.
Allahu
Gbogbo tẹ̀mísìlíyà tí wọ́n ń ṣe níbí, wọ́n lọ ṣe ńlọrin, bàbá YK ló ń kọ́ wọn ní tẹ̀mísìlíyà yẹn. Máa bó ṣe rí yẹn, bàbá YK ní ẹ pè.
Allahu akbar.
Dama Allah hayatahu.
Dama Allah
Àwọn ni wọ́n mọ ìtàn Darul Ulum nígbà tí Darul Ulum ń dìde bọ̀, Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ṣe bẹ̀rẹ̀.
Àná rẹ̀ ṣojú wọn.
Bẹ́ẹ̀ ni. So èyí náà dẹ̀ ṣojú wọn. So kán wà ń bẹ̀ kí wọ́n ṣe, wọ́n wá lọ bẹ̀, wọ́n sì dúró, wọ́n ṣe dáadáa.
Allahu
Gbogbo wàkíwà tí wọ́n bá tí ó ti fẹ́ wọnú Darul Ulum tó fẹ́ ṣe kíni ẹ̀, gbogbo ẹ̀ wọ́n fi bá wọn sọ̀rọ̀. Ìyẹn ó jẹ́
Orígun kejì.
Ó jẹ́ orígun àkọ́kọ́.
Akramakumullah.
Gbogbo tí mo sọ yẹn, àkọ́kọ́ sì ni.
Hayyakumullah. Àti ti bàbá wa Emir.
Ẹ bẹ́ẹ̀ ni, ara àgọ́ ara àkọ́kọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹyọkan ni. Hayyakumullah.
Ẹlẹ́ẹ̀kejì, Markaz
Rafa Allahu manarata.
Baba Sheikh Adam
Radiyallahu ta'ala anhu.
Ta'ala ni.
1984 tí Sheikh Al-Azhari wá sí Nàìjíríà pẹ̀lú pípè tí bàbá pè wá. Bá wa tọrọ nǹkan kan lọ́dọ̀ yìí pé àwọn tí wọ́n wá tán ti dàáfà tán kéwú Markaz yìí, wọ́n sì pàdé ẹ̀ dáadáa, gbogbo wọn wà ń bẹ̀ tí wọ́n pàdé ẹ̀, tí wọ́n ṣe hafla fún nínú Markaz ń bí. Nínú wọn, Sheikh Yunus Ìkírun, Sheikh Raji Suleiman,
Dama Allah hayatahu.
Allah hayatahu.
Alqadi Abdullahi Yunus Kogi.
Yankadi Kogi.
Grand Kadi Kogi.
Rahimahullah.
Ọlọ́run kó kẹ́ gbogbo wọn.
Àmín.
So àwọn tí ó ti kú wa o, wọ́n wá fún wọn ní ṣàádà. Wọ́n tún múnú àwọn àfáà ń bí, àwọn àfáà Suleiman wà ń bẹ̀. Kẹ̀tẹ́wí ó wà ń bẹ̀, Gànmọ́wí ó wà ń bẹ̀. Wọ́n sì ní kán kọ Báṣù pé wọ́n yóò máa ṣe déédéé díplọ́mà.
Akramakumullah.
Wọ́n fi fún wọn ní ṣáádà díplọ́mà yẹn. Inú náà wá sọ fún Sheikh Al-Azhari nígbà tó wá yẹn, àbígbà tó ń padà dọ́dọ̀ ẹ̀, wọ́n á ní pé gbogbo àwọn tó táwọn fún ṣáádà yẹn, àwọn fẹ́ fún wọn ní, àwọn fẹ́ kó dá dáwọ́rà kalẹ̀, dáwọ́rà tẹ̀dìríbíyà lil a'immati wal wa'az.
Akramakumullah.
Wọn lè lọ kíní mọ́, wọn lọ Asia, wọn lọ kéwú Lázàrí mọ́, wọn kéwú wọn ti dàáfà. Àwọn tó dàáfà yìí kí wọ́n máa ṣe dáwọ́rà yẹn fún wọn.
Akramakumullah.
Ìmáàmù wà nù wọn, oníwàásí wà nù wọn, kó máa ṣe dáwọ́rà yẹn
Akramakumullah.
lóṣù 3.
Akramakumullah.
Yóò jẹ́ ìdánilẹ́kọ̀ọ́.
Yóò jẹ́ ìdánilẹ́kọ̀ọ́.
Àwọn yẹn ti bí sí, wọn lè lọ jókòó ọdún 4.
Wọn lè lọ jókòó ọdún 4 kan tó ń jókòó ní kinní mọ́. So wọ́n á ní àwọn tó wá kọ́kọ́ lọ Azari, Sheikh Azari Jadel Haq, ó gba kinní yẹn wọlé.
Allahu Akbar.
Ẹsẹ̀kẹsẹ̀ ó ṣètò dáwọ́ra yẹn.
Akramakumullah.
So ìgbà tí wọ́n ṣe, àwọn tó wá kọ́kọ́ lọ, àwọn àfáà Sule, àfáà Musẹ́sìn,
Allah hayata.
Wọ́n mú ẹnìkan láti Agodi. Mo rò pé Múmínì Aláàyá, ó tẹ̀lé wọn lọ. Kẹ̀tẹ́wì náà tẹ̀lé wọn lọ. Gànmọ́wí náà lọ. So wọ́n lọ fún dáwọ́ra yẹn. Ìgbà tí nǹkan tó dé, bàbá tó ti gbé ẹlòmíì dìde, èmi wà nù yẹn. Àfá Ṣazili,
Rahimahullah.
Àfá Erubu,
Rahimahullah.
Abubakar Erubu, àfá yìí, ìmámù, rárá, àfá Kọdírí Adépàtẹ Òró lájíjọ lọ. Then àfá Hussein ní Ganmọ, ìmámù Akata, òun náà lọ. Bọ̀tọ̀ ọmọ Haúsá kan ó wá sì kẹwàá wa. Àwọn méjì ló lọ láti Ganmọ, àfá Hussein yẹn àti àfá Suleiman. So ọmọ Haúsá kan ló wá kún wa, àmọ́ bóun ṣe tó láti Minna ló ti wá, òun kún wa. So bá a ṣe lọ nìyẹn. Ìgbà tó yá, àwọn míì tún wá lọ lẹ́yìn wa ní mọ́ ẹ̀yìn àfáà Sheikh Hussein Dohak
Radiyallahu ta'ala anhu.
Òun náà lọ. Haji Hamidi Bashar Agbaji, òun náà lọ. So wọ́n ṣá pé wọ́n ṣà wọ́n lọ.
Ìṣí kẹta ni. So bá ṣe wá, ẹnìkan tó wá lọ, Hamza ni wọ́n ń pè, ó kọ pélé báyìí, ọmọ Markazi lòun náà, òun náà lọ. So bó ṣe ń ṣe, bá ṣe ń lọ nìyẹn. Ìgbà tí bàbá máa kì í ṣe pọ́ńpìtàn fún mi, mi yìí sọmọdé, mo ti jáde, mo ti lọ Kánò, mo ti dé.
Ń ṣe yẹn lè mọ̀ bẹ́ẹ̀ tí ń dá gbogbo ẹ̀ padà, ọdún yẹn ti pẹ́ tó yẹn ni.
Ẹ̀tọ́ Ọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
Ní gbogbo ẹ̀ tí wọ́n ń lọ nìyẹn.
So bí gbogbo ẹ̀ ṣe ń lọ nìyẹn. Àmọ́ ńgbà tó yá tí mo di mudir, ló di pé àwọn àsìkò yẹn kí n tiẹ̀ tó di mudir, ńgbà tí bàbá kú, mi ò tí ì di mudir. Èmi pẹ̀lú àfáà Yunus ni a lọ sí Masari. Ló bá di pé a lọ bá Sheikh Al-Azhar Jad al-Haq, Ali Jad al-Haq. Mo á kọ gbogbo àwọn nǹkan tí a fẹ́ ta need, mo kọ. Ìgbà tí mo kọ tó gbà báyìí, mo dẹ̀ ti sọ, mo ti sọ kí n tó fi ìwé yẹn hàn. Nǹkan tí mo kọ sínú ìwé yẹn, mo ní láti sọ lẹ́nu náà. Mo á sọ,
Kọ́ ní tọ́lá.
Mo kọ́ ní tọ́lab. Ló nígbà tí mo ń kọ kinní yẹn, wàhálà ìròrí mi wá pé ta ló yẹ kó mi ì ṣe mùdírù ńgbà yẹn. Mo sì wá sí Cairo yìí, Abíọ́lá la tẹ̀lé lọ, la fi yabẹ̀. So ẹ̀yìn orúkọ wo ni kí n pera mi? Wípé ẹni tó kọ̀ dámà tọ́lábù yìí, mo dẹ̀ gbọ́dọ̀ sáìn, mo sì gbọ́dọ̀ kọ́rúkọ mi. Wàláhì, tọ́ílẹ̀tì mo wà tí kinní yẹn ti sọ sí mi, mò ń gbọ̀nsẹ̀ lọ́wọ́ ni. Ah, mi lè pera mi mùdírù, mi lè pera mi ní àmìdí, mi lè pera mi ní kinní kankan. Ẹ jẹ́ n kúkú kọ Al-Qaim bi Amalil Markaz. Ìyẹn ni mo kọ. Lọ̀rọ̀ bá di kíní, mo dé báyìí dé. Kẹ̀tẹ́wí ló bá rí pé òun ni Al-Qaim bí wọ́n bí àmàl Al-Qaim maqam al-awwal, bàbá ló pe òun bẹ́ẹ̀. So orúkọ tó ń sì máa jẹ́ lọ nìyẹn. Àá maqam al-awwal, ibi tí bàbá tó ní bàbá kọ sí, ọjọ́ kan ṣo ni bàbá kọ síbẹ̀. Ìpè Qaim maqam al-awwal lẹ́ni yòó ní Jímọ̀ táwọn ò ní wá kírun níbi ètò báyìí. Báwo ló ṣe jẹ́ kíní, o fẹ́ jẹ àmìdí, o fẹ́ jẹ mùdírù, o fẹ́ jẹ Qaim maqam al-awwal. Àà, mo bá bínú, mo bá mí ní àti mo béèrè dọ́wọ́rà tí mo béèrè, mo kàn bínú ju gbogbo ẹ̀ka lẹ́nu pé ẹ máa yanjú gbogbo kí ṣé nǹkan tá máa fà nìyẹn. So Ìgbà tẹ́sì máa dé, ó dé lórúkọ mi. So èsì tó dé lórúkọ mi yẹn nínú envelope báyìí ni mo lọ gbà á. Mo kàn mú envelope yẹn àti kíní gbogbo míníà tí mo kọ, gbogbo kíní tí mo kọ, mo kàn róòlù ẹ̀ sínú drawer ni. So kíní èèyàn tí mo ta kọrúkọ fún mi fún Dora wájú Sheikh Lazari báyìí, àáfà Musa Busiri, Ọlọ́run fọ̀run kẹ́, àáfà Yunus, Ọlọ́run fọ̀run kẹ́ òun náà, àwa tá a wà ń bẹ̀ nìyẹn. So Sheikh Lazari bá ní ká jókòó níbi kíní bẹ̀yẹn, ká wo orúkọ tá a bá fẹ́ kọ wá. Ah, la bá bẹ̀rẹ̀ sí jókòó, la jókòó, la bá ń kọ́, la bá mú àwọn orúkọ yẹn. So àwọn yẹn ni ò wá lè lọ. Kì í ṣe pé wọn orúkọ wọn ò dé, pé wọ́n gbà wọ́n Míníà yẹn dé, ṣùgbọ́n àwọn kan ni wọ́n lọ double cross ẹ̀ ní embassy.
Minha yẹn dé.
Nígbà tẹ́mi náà dẹ̀ fẹ́, ọ̀rọ̀ ti di pé ṣe fẹ́ ẹ máa ṣe máa yanjú bó ṣe bọ́lẹ̀ nìyẹn, ló bá di tajà tẹran, ló bá ń ṣe. So ìjọ náà wọ́n Azari ni ó sanwó tíkẹ́ẹ̀tì, pàápàá jùlọ àwa tá a lọ yìí, èmi ní sẹ́ẹ̀tì tiwa, Azari ni mo ti ra tíkẹ́ẹ̀tì. Ìgbà tí mo dé ọ́fíìsì Secretary al-Am Lajnatul Buhus al-Islamiyya, Wadud Shalabi ló wá kó tíkẹ́ẹ̀tì jáde. Ó láwọn ti pèèyàn láti Indonesia, láti Malaysia, láti kínní, wọ́n máa wá Nàìjíríà. Mo ní à ẹ kọrúkọ Nàìjíríà, ẹ fún Nàìjíríà tíkẹ́ẹ̀tì.
Dawla ganiya.
Ó yá, ẹ fún wa tíkẹ́ẹ̀tì. Ó ní kí n lọ kọ tọ́lábù wa. Wọ́n bá kọ ẹsẹ̀kẹsẹ̀, wàláì, wọ́n kàn gbàm, wọ́n stamp ẹ̀, wọ́n bá so ìyẹn ni. So but ní ìsìn ó ti wá di tajà tẹran, wọ́n sáré ò tiẹ̀ ṣe é bínú lọ mọ́. Owó ọkọ̀ 1.5 million owó ọkọ̀. And ok, owó ọkọ̀ yẹn, èyí tá a máa fi ṣe lówó ọkọ̀ tí wọ́n máa lọ, àwa náà ó dà á lẹ́mí nínú Markaz.
Allahu Akbar.
Àti ní kàfáà kàwádìr tó lè ṣiṣẹ́ yẹn, a ṣe lóṣù mẹ́ta mẹ́ta. Kì í ṣe mosque management ni wọ́n fẹ́ kọ́ wọn ń bẹ̀ o.
Anakumullah.
Wọ́n ṣe fẹ́ manage mosque kan torí society kọ́ ni àáfà ẹni tí ó láǹfààní àti lọ ilẹ̀ Lárúbáwá tó jẹ́ ìmáàmù, tó jẹ́ àáfà òun ni.
Bẹ́ẹ̀ni sọ.
So ó sílẹ̀ fún ẹnikẹ́ni ẹnikẹ́ni láti wá, láti enroll.
Akramakumullah.
So yóò sì ní form, kì í ṣe owó kan tó ní kinní ni wọ́n máa san. Àwọn tó fẹ́ kọ́ wọn, wọ́n yanjú owó yẹn fún wọn. Ó sàn ju kó san 1.5 kó fi lọ lọ. Kò lè san 1.5, ẹnìkan ò ní san 1.5.
Níbí. So ó jẹ́
Akramakumullah.
ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ nìyẹn.
Orígun kejì ni.
So wọ́n ní kíní ẹ̀, wọ́n rí gbogbo kíní yẹn láti
Ìró ìdùnnú ńlá ni bàbá mú wá fún wa yìí.
Náà.
À ń ṣẹ̀ṣẹ̀ ń di gàárì, à ń wówó pléènì, à ń di gbádẹrù lọ Cairo, wọ́n ti sọ ọ́ dìrọ̀rùn fún wa. Níta fẹ́ lè bá lọ́hùn, wọ́n ti mú wálé wá fún wa báyìí. Ká máa wá gbà nínú mọ́ríkàsì lóṣù 3, ká sì máa gba ṣàhádà rẹ̀. Ọlọ́mọṣà járe pẹ́sà.
Bàbá Mawlana Sheikh Adam, bismillahi kul wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Bàbá Mawlana Mudirul Markaz.
أدام الله حياته ونصره.
Àlékún ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run, àlékún àṣeyọrí kọ́lọ́run kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Barka Ànábì wa Muhammad. Laqad ja'akum al-ilafi ma'uzatan surat al-ikhlas.
Sallallahu alayhi wa sallam. جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف وليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. لقد جاءكم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
ولقد كرمنا
بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
سبحان ربك رب العزة عما يصفون
وسلام على المرسلين والحمد لله رب العالمين.